Ọlọ́jọ́ ìbí ijó kan ẹ̀ o, ṣe wéré kó dá wa lóhùn. You mean kọ́lọ́jọ́ ìbí ṣe wèrè or kọ́lọ́jọ́ ìbí ṣe wéré? Ẹ̀hẹ́n, nǹkan tí mo sọ gangan nìyẹn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ni wọ́n ṣe àṣìṣe nínú àwọn ọ̀rọ̀ orin tí wọ́n ń kọ, pàápàá jùlọ ní èdè Yorùbá, tí kò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Mo máa ń sọ fún àwọn èèyàn mi, àwọn tí mo máa ń kọ́ ní àti kọ orin àti kọrin wípé tí ẹ bá fẹ́ kọrin, ẹ ní lọ́kàn yín wípé àwọn tí wọ́n ń gbọ́ orin yẹn wọn kì í ṣe àwọn ẹni tó gbọ́ Yorùbá. Have it at the back of your mind that those that are listening to your songs do not understand Yoruba. Let's assume the person is not a Yoruba, probably from other tribes, or probably they are trying to learn the language. Now, you have to sing it in such a way that when they listen to it, they would understand. And for Yoruba language, it has a lot of words with the same spelling but different meaning. Yes, àwọn ọ̀rọ̀ kan wà nínú èdè Yorùbá tó jẹ́ pé ẹ máa spell ẹ̀ bákan náà, ṣùgbọ́n kò kì í ṣe ìtumọ̀ kan náà ló ní. Mo fẹ́ fi orin kan ṣe àkàwé. I want to use a song as an example. Now, I'm not trying to bring down anybody. I'm not trying to talk bad about any composer or any musician. It is an harmless example. I want to use this example because it is more like it. Now, there's a song tá a máa ń kọ. A máa ń sọ pé ọlọ́jọ́ ìbí ijó kan ẹ̀ o, ṣe wéré kó dá wa lóhùn. You mean kọ́lọ́jọ́ ìbí ṣe wèrè or kọ́lọ́jọ́ ìbí ṣe wéré? Ẹ̀hẹ́n, nǹkan tí mo sọ gangan nìyẹn. Ẹni tí ò bá gbọ́ Yorùbá tẹ́lẹ̀, for someone that does not understand Yoruba before, and you say, àbí ẹni yẹn ń gbìyànjú àti kọ́ Yorùbá, ó ṣe ń kọ́ èdè yẹn, the person is just learning the language Yorùbá, you now say, ṣe wéré kó dá wa lóhùn. That means, what does it sound? How does it sound to you? Kí ni kí ló báwo ló kí ló ń jọ létí yín? Ó jọ bí ẹni pé kán sọ pé kọ́lọ́jọ́ ìbí ṣe wèrè ni. So it is better put ṣe wéré o kó dá wa lóhùn. Now, wéré is spelled as were. You can pronounce it as wéré. You can pronounce it as wẹ́rẹ́. You can pronounce it as wẹ́rẹ́. You see, were can mean like four to five different things in Yoruba language. And that is why you have to understand the language and you have to learn how to put it into use. Why? Because Yoruba is a tonal language. My name is Olumayowa Olowoyo, your Tiwantiwa music enthusiast. Welcome on here and thank you for your support and your likes all the while. It keeps me going and I do not take it for granted.